Bàbá Ọlọ́fà Iná is late now. Wọ́n ti ṣòṣì orí wọn. Àwọn àgbàyà àdàgbà má dànù. Wọ́n ti ṣe kínní. Wọ́n ti kú ń sìn. Ilé ayé dẹ̀ ń bàjẹ́ lọ. Wọ́n fún gbé láì nírònú ara Galatia. Sorry to disturb you, Paya.
Ah, wàhálà ti dé. Princess sọ̀rọ̀ tán, ó fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ lórí èèyàn Bàbá Ìjẹ̀ṣà àtọlọ́fàáná eléyìí tó bá bẹ̀bẹ̀ kó tóó di pé bàbá kú. Gbogbo yín náà lè rántí eyín case Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ọmọ Princess tí wọ́n ló bá ṣe àìdá tí wọ́n fi jù sínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé pé nínú àwọn tó bá bẹ̀bẹ̀, bàbá Ọlọ́fàáná wà ń bẹ̀? Ó lágbára o. Princess ti wá jáde tán ní show tó ṣe lánàá, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣe é sì mọ̀ pé bàbá Ọlọ́fàáná wọ́n ti jáde láyé, wọ́n ti dẹni àná, wọ́n ti dẹni àgbégbìn. Sótún yẹ ká máa sọ̀rọ̀ tí ò dáa sẹ́ni tó ti kú? Àbí kí lè rò tiyín lórí bí Princess bó ṣe ó bójú bàbá jẹ́? Ọlọ́run ó ṣe tó bójú mi jẹ́. Princess ó bójú bàbá Ọlọ́fàáná jẹ́ o. Kí lè rò tiyín lórí? Mo tún mú mi bọ̀ toró sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà ní táwọn ènìyàn tún mọ̀ nípa case yẹn, ó sọ ọ́. Ó lágbára o. Kí lè rò tiyín? Tẹ́ ẹ̀ bá sì gbàgbé níbi show náà, ó tiẹ̀ sọ̀rọ̀. Mo tún mú mi bọ̀, mò ń bọ̀, ẹ kọjá eléyìí ní.